Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Movie yìí, wonderful movie ni, Agẹṣinkólé.
Gbé àṣà àti ìṣe wa, ó gbé lárugẹ.
Ẹ bi wọ́n nípa àṣà wọn, ẹ bi wọ́n nípa ibi tán ti wá, wọn ò lè sọ mọ́. Àsìkò ti tó láti sọ fún wọn.
So wọ́n fún mi lọ́wọ́ ipò olùdarí.
Eléyìí máa dùn, ó máa lárinrin níwọ̀nba tí mo ti wò nínú sinimá ìbí kí n má dìde.
Gbogbo wa ti ń gbàgbé àṣà àti ìṣe wa.
And there will be a lot of lessons to be learned from it.
Agẹṣinkólé òun nìyẹn, ó ti jáde April 8, ẹ lọ wò ó gbogbo sinimá.
Gbogbo ìlú ìpátá àmọ́ jó àmọ́ yọ̀ ni.
Gbogbo ẹni tó bá lóun ó dàlú ìrú kò ní wọnú ìlú ìwà.
Wọ́n bí mi nú, wọ́n sì rí ìbínú mi.
Kilarigbo Live TV.
Àní kí lorúkọ ẹni tó gbéná wojú ẹkùn láì sọdí apẹ̀rín tani?
Kábíyèsí, Agẹṣinkólé ni wọ́n ń pè é.
Mo kí gbogbo ẹ̀yin ará lé, ojú òní tì yín o, Ọlọ́run á máa wà pẹ̀lú yín, ẹ máa rí tí ń ṣe o. Ẹ̀yin náà mọ tá a wá ṣe, àwa support Barrister Fẹ́mi Adébáyọ̀ tó jẹ́ ìkan lára wa, àwa support ẹ̀ fún àwọn nǹkan tó ṣe lónìí, Agẹṣinkólé King of Thieves, that is what I want. N tá a fẹ́ kó máa ṣẹlẹ̀ náà nìyẹn, eré àṣà tó kọ́ni lọ́gbọ́n, tó lè sọ nípa bá a ṣe ń wọṣọ, bá a ṣe ń jẹun, àwọn nǹkan tá à ń ṣe, n tá à ń gbàdúrà kó ṣẹlẹ̀ nìyẹn. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí, ó máa máa lọ bẹ́ẹ̀ ni. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, tí sinimá yẹn bá ti jáde, Ẹ jẹ́ ká jọ lọ wò látọ̀ di 8 lọ ní gbogbo sinimá, ẹ jẹ́ ká lọ wò.
Irú ọ̀fọ̀ wo lélẹ̀?
Agẹṣinkólé kọ ọmọ rẹ̀ púpọ̀.
Mo bọ́nu ọlá. Kábíyèsí. Ṣàjẹ́ ni ọ́.
Orúkọ tèmi ni Tọ́pẹ́ Adébáyọ̀, ọmọ bíbí inú Adébáyọ̀ Sàlámì táwọn èèyàn mọ̀ sí Ọ̀gá Bello. Sinimá Agẹṣinkólé, mo wà lára àwọn olùdarí sinimá Agẹṣinkólé. Tó ṣẹlẹ̀ ní pé ṣẹmọ̀ téèyàn bá ti mọṣẹ́ níṣẹ́, gbogbo ẹ̀ máa ma dàbí dán ni. Gbogbo àwọn òṣèré tó wà ńbẹ̀ nínú sinimá Agẹṣinkólé, kò sí wọ́n mọ ipò olùdarí nínú eré, so wọ́n fún mi lọ́wọ́ ipò olùdarí, ó jẹ́ kó rọrùn fún mi láti darí wọn síbi tó tọ́ àti síbi tó yẹ. Bó ṣe jẹ́ epic yìí tó jẹ́ ayé ìgbà táwọn bàbá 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 tó ń lògbà, ó sọ nípa ayé ìgbà tó ń lògbà yẹn àtìgbà tá à ń lògbà ń sìn àtìgbà tá tuntun máa máa lò lọ́jọ́ iwájú. Òun ni sinimá kó papọ̀ sínú tó fi sọ bó ṣe jẹ́ kó rí àti bó ṣe jẹ́ kó yẹ. Sinimá Agẹṣinkólé, for the fact kó jẹ́ epic, kò mí pé n tó ṣẹlẹ̀ láyé ọjọ́ òun nìkan ni, n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí àti n tó tuntun máa ṣẹlẹ̀ tá àti rí, gbogbo ẹ̀ ló wà nù sinimá Agẹṣinkólé. So ó beyond pé epic ni, it's more than what you think. Sinimá Agẹṣinkólé wà káàkiri gbogbo sinimá láti on the 8. Èmi tẹ́rí mi tí mo múra yìí, èmi náà ń pè ní Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Ẹni tó bá mọ ìtàn Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ nílùú Ògbómọ̀ṣọ́ á mọ̀ wípé olè ìgárá ọlọ́ṣà tó ní agbára òun ni Ẹlẹ́mọ̀ṣọ́. Ẹlẹ́mọ̀ṣọ́ rèé, bó ṣe lágbára tó, bó ṣe burú tó, Ṣọ̀ún Ògúnlọ́lá òun ló kápá ẹ̀ kò tí. Èmi Ẹlẹ́mọ̀ṣọ́ ò lè dúró.
Ogun ló délẹ̀ yìí o, ológun wo gan la lè bẹ̀ lọ́wọ́ ẹ̀?
Mo wá pa ọ́ ni, àjẹ́ ni mí.
Kọ́ mi ò yí padà. Èmi lọ́lá Táyọ̀ Ọmọkadé Ìjẹ̀bú wà á ti máa gbọ́ pé ń gbọ́ náà ń gbọ́gbọ́ ń sọ́sọ́ náà ń sọ́sọ́. Epic lọ lọ́wọ́. The King of the Thieves, Agẹṣinkólé, òun nìyẹn, ó ti jáde April 8. Ẹ lọ wò ó gbogbo sinimá. Ìjẹ̀bú ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní àgbàgbà ní sáwọn ọ̀gbàgbà, àgbàgbà méje ní sáwọn òkèlè ògèlè tó mọ́ bọ́dẹ ó ń bọ̀ iná lórí àwọn ọ̀tá mi. O.
Àmọ́ ayé, kí lè ṣe mí? Ẹ̀fẹ̀ ewúrẹ́, mo fún yín léwúrẹ́. Kí ló dé tẹ̀ ṣe báyìí fún mi?
Múyìwá Adémọ́lá lorúkọ mi o. Wọ́n máa ń pè mí ní Authentic. Gbogbo alamọ̀ yìí pé Fẹ́mi kì í bá wọn he èrò àti ò bá ní ọmọ nínú. Táwọn náà bá rí bí a ti mọ̀ wípé o ẹni tó tó gbangba sùn lọ́yẹ̀ ni. Mo mọ̀ yìí pé dídùn lọ́sàn-án máa so. Eléyìí máa dùn, ó máa lárinrin níwọ̀nba tí mo ti wò nínú sinimá Ìbí Kí n Má Dìde. Ṣe rí tí gbogbo wa bá wo orú eléyìí tá à ń ṣe yìí, eléyìí kì í ṣe nǹkan tí ó máa, kì í ṣe sinimá tẹ̀yẹ̀ máa ṣe tó máa lo oṣù kan tí wọ́n máa lò ti tán. Èèyàn náà rí i pé fíìmù tẹ́ pé a máa wò pẹ́pẹ́pẹ́, èèyàn á sọ pé kọ́mọ wò, èèyàn á sọ pé kí ìyàwó wò, téèyàn máa ní kọ́kọ́ wò ni. Wọ́n ní ọmọ tó bá sọ ilé nù, ó ti so àpò ìyàkọ́. Àṣà wa, ìṣe wa kò gbúdọ̀ sọnù. Gbogbo ẹ̀kọ́ tó bá wù ká ká ọmọ wa, ẹ má jẹ́ ká sọ àṣà yẹn nù. Àṣà yẹn ṣe pàtàkì gan-an, torí àṣà yìí òun náà ni ó dàbí identity wa, òun ló dàbí nǹkan tí ó jẹ́ ta fi ń ṣe ẹ̀ṣọ́. Wọ́n ní wà rere lẹ̀ṣọ́ èèyàn. Àṣà yìí ká má sọnù, ká jẹ́ kí irú eré báyìí, irú ìtàn báyìí kó pọ̀ dáadáa nínú iṣẹ́ eré oníṣe. Ẹ̀bùn àgbà ni mo ṣe pò pọ̀ tán. Ẹ̀bùn àgbà wà ńlẹ̀, gbàràdá wà ńlẹ̀. Mo fẹ́ fún oníbejì ni mo fẹ́ fún wọn lóníbejì kí gbogbo ayé lè wò pátápátá.
Wo kẹ́kọ̀ọ́ wọlé.
Bàbá mi ọ̀nà mi jáde, èmi ọ̀nà kojú rẹ̀. Itú ẹnu ọmọ gbìyànjú àti jòjò ní kò ní jòjò. Àti wá àtòkúlù ti bẹ lọ́wọ́ rẹ̀ ṣẹ́pẹ̀rẹ̀ pílẹ̀ pílẹ̀.
Orúkọ tèmi ni Ọlátọ̀míwá Matthew ọmọ Alájogun. Àyàrálé, mo kí yín o ní Nàìjíríà, ní òkè òkun, níbikíbi tẹ́ bá wà tẹ́tí wo Kí La Rí Gbọ́ TV, mo kí everybody yín. Ah, ìgbà táwa kó pọ̀, supporters làwa ń tiwa ń tiwa. Ìgbà tí wọ́n ya fíìmù náà, Ọlọ́run ò tí ì jẹ́ ká wá sí Nàìjíríà ń gbà yẹn, ṣùgbọ́n à ń rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ because ẹ̀gbọ́n mi làwọn tó ṣe fíìmù ìyẹn, ẹ̀gbọ́n Fẹ́mi Adébáyọ̀, ẹni tó dé director náà, ẹ̀gbọ́n mi náà jẹ́, brother mi náà jẹ́, advisor mi náà jẹ́, wọ́n tún jẹ́ teacher mi náà because èmi náà upcoming director náà lèmi náà. So mo rí gbogbo movement bó ṣe ń lọ náà. So àwa báyìí ló ń pè ní supporters, ẹ̀yìn làwa wà láti kígbe.
Eré yìí ó wà very technical gan. Mi mọ Yorùbá technical, ṣùgbọ́n nǹkan tí mo lè pè náà nìyẹn. Ó wà very technical. Tọ́pẹ́ Adébáyọ̀ ṣiṣẹ́ ribiribi lórí ẹ̀ àti àwọn actors tó dẹ̀ kópa nínú ẹ̀. Kò sí actor tí mo lè sọ pé ó ṣe nǹkan tí ò da lórí ẹ̀. Gbogbo everybody tó kópa nínú ẹ̀ ni wọ́n ṣiṣẹ́ ńláńlá lọ́dẹ̀, ṣiṣẹ́ ribiribi lórí àti kékeré o àti ńlá o, everybody wọn ni mo commend pátápátá. Àwọn directors tó dẹ̀ wá direct àti àwọn DOP, understanding yẹn wà, because ẹ bá ti ń wò nínú fíìmù yẹn, ẹ ti mọ̀ wípé iṣẹ́ kékeré kọ́ tó tún wá fi jẹ́ epic, tí ó fi jẹ́ èdè wa lọ́tún fi ṣe é, tó tún wá wọ sinimá, á wọ Netflix, because nǹkan tí wọ́n yà sínú kan tá a fẹ́ lọ wọlé ní yìí, á wọ Oscar, á wọ Academy, ẹ̀yẹ máa wò aṣọ ògùn ni.
Èmi ẹlẹ́wọ̀ṣọ́. Èmi ẹlẹ́wọ̀ṣọ́. Ọmọ lókun ọmọ ní jẹ́. Fọlájáde. Ọmọ lókun ọmọ ní jẹ́. Olóòtú gbogbo. Ó fẹ́ rí ṣọ̀kí. Wọ́n fi máa ń sọ pé pẹ́sẹ̀ ló láyé. Wọ́n lẹ́gẹ́, wọ́n lẹ́gẹ́, wọ́n lẹ́gẹ́.
Aliu Owódà
Culture. It's rich. You see, from the hostel to my attire, I'm trying to represent. I am Nigerian by every means. And I mean, if you have not seen this movie, King of Thieves, if you have not seen the movie King of Thieves, you should go see it now because you are missing her. There are things your eyes have not seen and your ears have not heard. If you watch this movie, okay.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ rálé. We are live here ní premiere Agẹṣinkólé, produced by ọ̀gá wa pátápátá Fẹ́mi Adébáyọ̀, directed by Adébáyọ̀ Tìjání. As you can see, èrò pọ̀ dáadáa ń bí báyìí. Ẹ wo tí Agẹṣinkólé bá ti jáde ní sinimá, ẹ lọ wò ó, ẹ máa gbádùn ẹ̀ dáadáa. Orúkọ tèmi ni Ṣónẹ́yẹ Ọlámilékan. Kẹ́hìndé máa wo Kí la rí gbọ́ TV. God bless you.
Gbogbo ìlú yìí pátá, àmọ́ jó àmọ́ yọ̀ ni.
Gbogbo ẹni tó bá lóun ó dàlú ìrú kò ní wọnú ìlú ìwà.
Wọ́n bí mi nú, wọ́n sì rí ìbínú mi.
Orúkọ ẹni tó gbéná wojú ẹkùn láì sọdí apẹ̀rín tani.
Kábíyèsí, Agẹṣinkólé ni wọ́n ń pè é.
Èmi ni. Agẹṣinkólé kan ọmọ rẹ̀ púpọ̀.
Mo bọ́nu ọ̀la.
Kábíyèsí.
Ṣàjẹ́ ni ọ́.
Ogun ló délẹ̀ yìí o, ológun wo gan la lè bẹ̀ lọ́wọ́ ẹ̀?
Mo wá pa ọ́ ni, àjẹ́ ni mí. Ìwọ́n ti àmọ́ ayé, kí lè ṣe mí? Ẹ̀fẹ̀ ewúrẹ́, mo fún yín léwúrẹ́. Kí ló dé tẹ̀ ṣe báyìí fún mi?
Bàbá mi ọ̀nà mi jáde, èmi ọ̀nà kojú rẹ̀. Itú ẹni ó mọ̀ gbìyànjú àti jòdò ní kò ní jòdò. Àti wá